Ẹ wò ó, lákọ̀ọ́kọ́ ná, ẹ bá ń sàmì àdúrà yìí. Ẹ ní rògùn ọ̀fọ̀ nínú ilé yín. Ẹ sàmì ẹgbẹ́ tó ẹ̀mí. Èmi náà sàmì fúnra ara mi àti ìdílé mi. Ogun ọ̀fọ̀ kò ní í ṣẹ̀, ẹsẹ̀ gìrìgìrì wọn ní í bọ̀ sẹ́nu ọ̀nà ilé yín. Àmì àṣẹ. Ẹ wò ó, ọkùnrin tó jìṣẹ́ tó jìyà tó fi kó gbogbo ọrọ̀ jọ, ó sì wà pẹ̀lú ìyàwó rẹ̀ àtàwọn ọmọ nígbà tí gbogbo wọn ń dàgbà pọ̀, tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń tiraka láti dìde. Àwa dúpẹ́, wọn kó ọrọ̀ jọ tán, ṣùgbọ́n lọ́jọ́ dé, ọkọ fò sánlẹ̀, ó kú. Ẹ̀yin kan wá dìde nínú ìdílé, ẹ wá lẹ́yìn lẹ bí olóògbé ẹ̀yin pé ìyàwó àtọmọ rẹ̀ kò sí ní tó kàn yín pẹ̀lú tiwọn, pé ẹ̀yin lẹ́ jogún àbúrò àbẹ́gbọ̀n yín. Ah ah, níbo ni wọ́n ti ṣèrú ẹ̀? Sẹ́yìn mọye ìgbà tó ti dá májẹ̀mú fún ìyàwó rẹ̀ tàbí tó ti sọ fún ìyàwó rẹ̀ pé dákun forí tì í, ń tọ́jú rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò tó ṣe é, ṣùgbọ́n ti fi nǹkan lẹ̀ fún ọ, ẹ̀yin wá lẹ́yìn ó gbẹ́sẹ̀ lé. Ẹ wò ó, àrá tí ó sàn pa ẹlòmíì nù yín, ó sì ń ṣe push off lọ́wọ́, ń ṣe push off àrá òun ẹ̀yìn ẹ̀ tí mọ̀ nǹkan kan.